Ẹ nígà. Ẹ nígà mi jọ, ó máa ṣe mí ní favour. Kí ló ń ṣẹlẹ̀ ní ìgangan? Because I can see someone like me there, then èmi rè ló wàá mọ kí ni stress wọn.
Ẹ̀rí mi.
No, kò ṣe pé mo rí ẹnìkan, mo gbóhùn ẹ̀ náà, gbóhùn mi, mo gbóhùn ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀rí rí mi.
Clearly.
Òkú dẹ̀ ní yẹ̀yìn dẹ̀ lẹ́wà lẹ́yìn.
No, ohun tí mo fẹ́ béèrè náà ni because mo ń réyàn kan, ó fẹ́ jọ mí wà nílẹ̀. Èmi mo dúró, mo ń sọ̀rọ̀, mo dẹ̀ ń mo tún bá wọn. Yes. Excuse me. Hey, hey, hey. Orí yín tóbi. Hey, hey, hey. Hey, hey, gentleman. Nígà ni ẹ̀ náà. Ó ní láti ṣe.
Ìjẹ́ níjà gómìnà lórúkọ mi.
Governor.
Gómìnà lórúkọ mi àti kẹ́gbẹ́ mi Ráfíù.